Ẹ kú dédé wòye o, ẹ̀yin ènìyàn wa. Àmú kí yín, ẹ káàbọ̀ sórí ètò àkànṣe ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá. Ẹ̀yin ògo wẹrẹ wa àti ẹ̀yin olólùfẹ́ sí ẹ̀kọ́ èdè abínibí Yorùbá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò àkànṣe pàtàkì yìí. Ní báyìí, a máa wo álífábẹ́ẹ̀tì Yorùbá àti àwọn ọ̀rọ̀ tó bá ọ̀kọ̀ọ̀kan wọn mu. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe tẹ̀lé wa lórí ètò yìí. Hello, children and you lovers of Yoruba language. You are welcome to this special edition on Yoruba language lesson series. Now we shall be examining Yoruba alphabets and their corresponding words. Yoruba alphabets and their corresponding words. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following. A fún ajá.
A fún ajá.
Ajá is dog.
Ajá is dog.
B fún bàtà.
B fún bàtà.
Bàtà is the shoe.
Bàtà is the shoe.
D fún dòjé.
D fún dòjé.
Dòjé is known as seal.
Dòjé is known as seal.
E fún ewé.
E fún ewé.
Ewé is called leaf.
Ewé is called leaf.
Ẹ fún ẹyẹ.
Ẹ fún ẹyẹ.
Ẹyẹ is called the bird.
Ẹyẹ is called the bird.
F fún fìlà.
F fún fìlà.
Fìlà is called the cap.
Fìlà is called the cap.
G fún gèlè.
G fún gèlè.
Gèlè is known as the head tie.
Gèlè is known as the head tie.
Gbì fún gbágudá.
Gbì fún gbágudá.
Gbágudá is called the cassava.
Gbágudá is called the cassava.
I fún hunjọ.
I fún ìjọ.
Hunjọ is known as wrinkles.
Ìjọ is known as wrinkles.
I fún igi.
I
I fún igi.
Igi is called the tree.
Igi is called the tree.
J fún jagunjagun.
J fún jagunjagun.
Jagunjagun is known as warrior.
Jagunjagun is known as warrior.
K fún kọ́kọ́rọ́.
K fún kọ́kọ́rọ́.
Kọ́kọ́rọ́ is the key.
Kọ́kọ́rọ́ is the key.
L.
L.
L fún labalábá.
L fún labalábá.
Labalábá is the butterfly.
Labalábá is the butterfly.
M fún màlúù.
M fún màlúù.
Màlúù is called the cow.
Màlúù is called the cow.
N fún nàgúdù.
N fún nàgúdù.
Nàgúdù is known as trousers.
Nàgúdù is known as trousers.
O fún owó.
O fún owó.
Owó is known as money.
Owó is known as money.
Ọ fún ọfà.
Ọ fún ọfà.
Ọfà is called the arrow.
Ọfà is called the arrow.
P fún pẹ́pẹ́yẹ.
P fún pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ is known as the duck.
Pẹ́pẹ́yẹ is known as the duck.
R fún ràkúnmí.
R fún ràkúnmí.
Ràkúnmí is known as the camel.
Ràkúnmí is known as
T fún sálúbàtà.
S fún sálúbàtà.
Sálúbàtà is known as slippers.
Sálúbàtà is known as slippers.
Ṣ fún ṣágo.
Ṣ fún ṣágo.
Ṣágo is called demijohn.
Ṣágo is called demijohn.
T fún tata.
T fún tata.
Tata is known as grasshopper.
Tata is known as grasshopper.
U fún ulé.
U U fún ilé.
Ulé is called the house.
Ulé is called the house.
W fún wàhálà.
W fún wàhálà.
Wàhálà is known as the slate.
Wàhálà is known as the slate.
Y fún yànmùyánmú.
Y fún yàmùyàmú.
Yànmùyánmú is the mosquito.
Yàmùyàmú is the mosquito.
Yànmùyánmú is the mosquito.
Yàmùyàmú is the mosquito.
Àríbótó ríbótó mo gbá máa jó e. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Níbí ni a ó máa fi àjàgbá ti ètò yìí tì sí báyìí. A ó sì tún máa tẹ̀síwájú ní pẹrẹwu láìpẹ́ láì jìnnà. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Here is where we drawing the curtains on our episode for today. We shall be bringing you more next time. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.